Àwọn ayé ṣépè fáwọn tó sọ pé ọmọ Mohbad jọ Sam Larry. Àfi bí orin Portable olórin Sàṣùzẹ̀ tó sọ nínú àwo rẹ̀ kan pé ẹ̀yin tèmi tuntun ti dé o, bẹ́ẹ̀ lọ̀rọ̀ awuyewuye tó ń lọ nígboro lórí ikú olórin tàkasúfèé ní Ìléríolúwà Ọládìméjì Alọ́ba táwọn èèyàn mọ̀ sí Mohbad. Ọ̀rọ̀ ikú ọ̀dọ́mọkùnrin náà ti fẹ́ di egbìnrìn ọ̀tẹ̀ báyìí, tó jẹ́ bí wọ́n ṣe ń gbìyànjú àti pa ọ̀kan ni òmíì ń rú. Tuntun tó jẹ jáde báyìí ni ẹ̀sùn tó ń jà ròyìn lórí ẹ̀rọ ayélujára pé ọmọ kan ṣoṣo tí Mohbad fi sáyé lọ, Liam Ìmọ́lẹ̀ Alọ́ba, kò jọ bàbá rẹ̀ rárá. Wọ́n ní afurasí kan tí ẹnu ń kùn gidigidi pó lọ́wọ́ nínú ikú bàbá Liam ọ̀hún, Samson Balógun, táwọn èèyàn mọ̀ sí Sam Larry, lọmọ ọ̀hún jọ bí ìmúmu. Àmọ́ lẹ́sẹ̀ kan náà níṣe làwọn èèyàn korò ojú sí ọ̀rọ̀ yìí bí wọ́n ti ń ṣépè fáwọn tó ń gbé ọ̀rọ̀ ọ̀hún kiri. Wọ́n ní irọ́ tó jìnnà sóòótọ́ ni, torí ọjọ́ ti pẹ́ tí ìyàwó Mohbad, ìyẹn Ọmọ́wùnmí, ti ń fẹ́ ọkọ rẹ̀. Kò sì sí àríyànjiyàn tàbí iyèméjì kan nígbà tólórin náà wà láyé nípa ẹni tí bàbá ọmọ rẹ̀ ọ̀hún jẹ́. Wọ́n lọ́rọ̀ tó lè dojú ìwádìí ikú Mohbad dé léyìí tí wọ́n rú síta yìí jẹ́. Ẹnìkan tó fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ káwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí gbà á bí ẹni gba igbá ọtí lásìkò yìí ní gbajúgbajà oníròyìn orí ẹ̀rọ ayélujára ní Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́. Nínú fídíò kan tó ṣe lójúkorojú níbi tó ti ń yànnàná àwọn ìwádìí abẹ́nú kan tó lóun ṣe tó sì ń fi ẹ̀rí tì í lẹ́yìn, níbẹ̀ ló ti sọ lórí ìkànnì ayélujára Instagram rẹ̀ pé àfi kí wọ́n tètè lọ ṣe àyẹ̀wò ìjìnlẹ̀ láti mọ òótọ́ nípa bàbá tó ní ọmọ tí wọ́n ń pè ní Mohbad yìí. Ó ní àyẹ̀wò DNA ló máa jẹ́ kí wọ́n rídìí òótọ́ nípa ọmọ náà. Ó ní kí wọ́n ṣàyẹ̀wò ọ̀hún fún òkú olóògbé yìí kí wọ́n lè fi ohun tí wọ́n bá rí wéra pẹ̀lú ti ọmọ rẹ̀ ọ̀hún. Kẹ́mi tún sọ pé kí wọ́n gbé ọmọ náà sẹ́gbẹ̀ẹ́ fọ́tò bàbá rẹ̀ kí wọ́n sì tún wò ó pẹ̀lú ti Sam Larry. Ó ní kò rújú pé Sam Larry lọ́mọ oṣù 5 ọ̀hún jọ, kì í ṣe Mohbad gẹ́gẹ́ bó ṣe wí. Ẹ ó rántí pé ṣáájú àsìkò yìí ni àwọn fọ́nrán fídíò kan ti ṣàfihàn ibi tí Sam Larry tí wọ́n ń sọ yìí ti ń fìyà gidi jẹ olóògbé Mohbad tó ń lù ú bí ẹni luṣọ òfì lórí àwọn ọ̀rọ̀ àṣírí kan tí wọn ò sọ síta kó tóó di pé òǹkọrin kan tí wọ́n ń pè ní Zlatan ìbílẹ̀, ìyẹn Raphael Tèmídayọ̀ Ọmọnìyí, tó bá wọn dá sí i. Bákan náà ni Olúnlọ́yọ̀ tó tàṣírí pé olóògbé yìí ló máa ń kọ èyí tó pọ̀ jùlọ nínú orin Azeez Fáṣọlá tí wọ́n mọ̀ sí Naira Marley fún un. Ó ní owó tabua kan tó yẹ kó jẹ́ ẹ̀tọ́ rẹ̀ ṣì wà lọ́wọ́ iléeṣẹ́ agbórinjáde Naira Marley, ìyẹn Marlian Records, tí wọ́n fẹ́ jẹ mọ́lẹ̀. Àmọ́ àwọn èèyàn ti ń fèsì padà lọ́lọ́kan òjọ̀kan lórí ẹ̀sùn ti ẹni tó lọ́mọ ọwọ́ ìyàwó Mohbad Ọmọ́wùnmí yìí. Báwọn kan ṣe ń sọ pé ó máa dáa kí wọ́n tètè ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ ọmọ náà àti ti bàbá rẹ̀ kó má lọ jẹ́ pé ọ̀tọ̀ níbi tí wọ́n fojú sí nípa ikú bàbá rẹ̀ tọ́nà kò sì gbabẹ̀. Bẹ́ẹ̀ làwọn míì ń pòṣé pé irúkìrú ọbẹ̀ ìwọ lọ̀rọ̀ ọ̀hún, wọ́n lọ́rọ̀ rírùn ni, àti pé ìwọ̀sí àti ẹ̀gbin tí ojú àwọn opó máa ń rí ló ṣẹlẹ̀ yìí. Àwọn míì sì ń bẹ̀nu àtẹ́lu Kẹ́mi Olúnlọ́yọ̀ ni wọ́n lẹ́lẹ́nu mímú bí abẹfẹ́lẹ́ ẹ̀dá kan báyìí ni. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.